Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube pé ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí. Mo kí yín púpọ̀ lọ́kùnrin àtobìnrin, lọ́mọdé àtàgbà, lórí awuyewuye eléyìí tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára nípa òkú wòlíì obìnrin ìránṣẹ́ Ọlọ́run alààyè ní Mọ́rẹ́níkejì Adélékè Bàsírà, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Egbin Ọ̀run. Òun náà ni mo ní kémi àti yín ká tún jọ yẹ̀wò, ká jọ dá sí. Ẹjọ́, ta ló ń parọ́ gan láàrin àwọn àbúrò Egbin Ọ̀run àti PA rẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa wípé nínú oṣù kẹrin ọdún tá a wà yìí ní ìránṣẹ́ Ọlọ́run alààyè ní gbajúgbajà wòlíì Egbin Ọ̀run tó jẹ́ Ọlọ́run nípè tó jáde láyé. Lẹ́yìn ikú rẹ̀ ni wọ́n ṣe ayẹyẹ ètò ìsìn tí wọ́n pe àwọn olórin lóríṣiríṣi lọ́kùnrin àti obìnrin, eléyìí tí wọ́n ń pè ní Artist Night. Lẹ́yìn náà ni wọ́n tún ṣe 40 days program nínú ìjọ ìránṣẹ́ Ọlọ́run náà. Lábẹ́ bẹ́ẹ̀ náà, tẹ́ ẹ bá tún rántí dáadáa, tẹ́ ẹ bá gbàgbé, látìgbà yẹn ni awuyewuye tí ń fò káàkiri lẹ́yìn tí PA eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ Láríkẹ́ tó ní òun ṣe ojú orí Egbin Ọ̀run eléyìí tó ṣe dáadáa, tó ṣe mẹ́rìngìndín, tí gbogbo ènìyàn sì rí i pé ó bójú rí, ó bójú wò. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, àwọn awuyewuye kan ń jáde káàkiri orí ẹ̀rọ ayélujára eléyìí tó ń fa gbàgbós lọ́tún àtòsí. Ẹ dákun, ta lẹni tó ń parọ́ gan-an? Ṣáwọn àbúrò Egbin Ọ̀run ló ń parọ́ ni àbí PA Egbin Ọ̀run? Ta lẹni tó ń parọ́ gan-an? Ta ló nírọ́ nínú gbogbo wọn? Ẹ wò, ẹ jájọ wo fọ́nrán yìí. Lára àwọn ọ̀rọ̀ tí PA Egbin Ọ̀run sọ òun leléyìí nígbà tí gbogbo gbàgbósì tó bẹ̀rẹ̀. Eléyìí ló jẹ́ àwọn latest àwọn ọ̀rọ̀ tí PA Egbin Ọ̀run sọ nítorí pé Egbin Ọ̀run jáde láyé, àjọṣepọ̀ díẹ̀ tó wà láàrin wọn àtàwọn ọ̀rọ̀ ìgbẹ̀yìn tí PA ní Egbin Ọ̀run sọ. Ẹ bá mi fòye gbé o, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin náà jẹ́ àjọ wò, ta ló pa Egbin Ọ̀run gangan?
Tí àwọn dókítà fún mi, ó ní report lóun fẹ́ sọ lójú amúdání, ó ló máa gbé òun sórí afẹ́fẹ́. Ó ní dókítà sọ fún wọn pé gbogbo egungun èèyàn wọn ti rún, ó ti rún tán, bóun ò tètè ṣe operation. Ìpè kó tó tó bí ọjọ́ 3 sí ọ̀sẹ̀ kan, spinal cord àwọn máa wọlé ẹ̀yìn yẹn. Ìpè spinal cord máa wọ́, oríṣi wheelchair ló máa wà. Nígbà wo ní lè dìde mọ́? Mo bẹ̀rẹ̀ sí ní sunkún to the extent driver wà nínú mọ́tò. Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, mo ní kò sí. Àbí bá bojú wẹ̀yìn, ó rí mi pé mo sunkún, àbí bá sunkún, driver sunkún. Ẹgbẹ́ ni mo ṣe lọlé. Ó ní Àríkẹ́, mo fẹ́ lọ kú ni. Ó wá ní kí gbogbo, ó wá pé, ó wá message. Ó wá ní bí mo ṣe ń so mọ́ wọn. Ní ìwà nínú mọ́tò tó bá ti ń jáde bẹ́ẹ̀, ẹgbẹ́ máa ń sùn sórí ẹsẹ̀ mi ni. Orí ẹsẹ̀ mi ló máa ń sùn sí tó bá ti ń lọ. Ẹgbẹ́ wá ní mo wá lórí ẹ̀sùn sórí ẹsẹ̀ mi. Ó ní Àríkẹ́, má fara kàn mí mọ́. Ó ní má fara nù mí. Ó máa ń feel mi gan. Ó ní ìwọ làánú ẹ ṣe mí jù. Ó ló máa miss mi, má fara nù mí mọ́. Èyí tó fara nù mí ti tó. Mo bẹ̀rẹ̀ sí ní sunkún, mo ní kó jọ ṣàánú mi. Mo sunkún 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 mọ́tò. Ẹgbẹ́ òun náà sunkún. Àbí bá sunkún. Dírẹ́bà sunkún. Mo wá force pé wá gbórí sórí ẹsẹ̀ mi. Màtó yá òdìdé padà. Ẹgbẹ́ wọn ní yé, ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní ké pé ó ṣe òbí ẹni pé kò ń ṣílẹ̀kùn mọ́tò, kò ń já sẹ́nu mọ́tò. Ẹgbẹ́ ní Àríkẹ́, àwọn ọmọ mi. Ó máa mí sọ àwọn ọmọ òun nínú ẹgbẹ́.
Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, mo rò pé ẹ gbọ́ díẹ̀ níbi tí mo bá a dé yẹn. Ń gbọ́, ṣe lóòótọ́ ni? PA ló sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ PA Àríkẹ́, PA Egbin Ọ̀run, òun lẹ̀ ń gbọ́ yìí lákòókò tí nínú ọ̀sẹ̀ eléyìí tí ó lìdí sí ọ̀sẹ̀ tí Egbin Ọ̀run fi jáde láyé yẹn. Ó ń sọ̀rọ̀ ọjọ́ Wednesday tí wọ́n lọ sílé ìwòsàn, tí wọ́n lọ rí dókítà, tí wọ́n lọ ṣe test, tí wọ́n fi fún un ní result test tí Egbin Ọ̀run gbàgbẹ̀yìn kó tó di pé jáde láyé. Ẹ jẹ́ àtúnjọ máa bá a lọ.
Ẹ̀ lè kú, ṣàánú mi. Abẹ́rẹ́ sí ní ké. Bàtà délé. Ebi wá pé gbogbo àwọn ọmọ nulẹ̀, àwọn Maria, Ó lóun fẹ́ kú lẹ́ni sí ọ̀la. Ó lóun máa kú lẹ́ni sí ọ̀la. Mo ní yé, ẹ má kú, ẹjọ́, ẹ ṣàánú wa. Gbogbo ilé bẹ̀rẹ̀ sí ní sunkún. Everybody sunkún. Ebi wá dìde, bẹ̀rẹ̀ sí ní wọlé round.
Ṣé ń gbọ́? Ṣẹ́yìn náà gbọ́? Ẹ gbọ́ bí tó wí dé àbí? Ṣé ẹ gbọ́ bí tó sọ dé? Ẹ jágbọ́n tó tún sọ. Ẹ má gbàgbé pé ibi tó bá a dé ni pé àwọn ti délé o.
Ó lóun ní lórí ọ̀fẹ́ láti wọlé lẹ́ẹ̀kan sí mọ́. Wọ́n ní Egbin, Ọlọ́run ò pa yín. Kí ní tẹ̀sán sọ pé spinal cord máa wọlé yìí? Aṣọ Ọlọ́run jọ ṣàánú mi. Ẹ má ronú bẹ́ẹ̀. Ebi ní mo ní Ọlọ́run ò pa yín, ẹ má jẹ́ apara wa, má fi ronú parẹ́. Ó ní Àríkẹ́, bí mo ṣe ń lọ sókè yìí, ó lóun máa já okùn ẹ̀mí ara òun. Ó lóun mọ tó ṣe òun ṣe fọlọ́run tó fi deserve báyìí. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwa sunkún. Ó wá ní Àríkẹ́, kí ló fẹ́ jẹ́ kí n ṣe fún ẹ? Meanwhile, èmi ò máa pẹ́ pé ti message doctor ẹ̀ wípé òun máa fi ayé sílẹ̀ in the next 24 hours. Ebi ti message doctor, mo ṣáà rí pé doctor bẹ̀rẹ̀ sí ní pè. Mo wá sunkún yìí, ẹkún yìí pọ̀. Ebi wọ́n ní Àríkẹ́, ẹkún tó ń sun lójoojúmọ́ yìí, bẹ̀rù ojú ẹ o, ojú ẹ o.
Nínú ọ̀rọ̀ tÁríkẹ́ sọ, ó ní Egbin sọ pé Àríkẹ́, ẹkún tó ń sun lójoojúmọ́ yìí, ọjọ́ wo níjọ́ yẹn? Ẹ má gbàgbé pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ní Wednesday làwọn lọ sí hospital, táwọn ń bọ̀ lọ́sípítù, tẹ́gbìn ọ̀run fi ń sọ fóun wípé èsì tóun gbọ́ láti bí test tóun lọ ṣe, èsì yẹn ò dáa rárá, èsì ìbànújẹ́ ni. Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, olóye, onímọ̀, ẹ̀yin àgbàlagbà lọ́kùnrin àti obìnrin, ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ.
Ẹ jẹ́ kójú yọ lẹ́nu o. Onítọ̀hún bá jáde láyé tán. Ìwọ ni mo trust tó lè tọ́jú ọmọ mi. Mi trust Amúdá. Ọmọ ẹ ó ní ọmọ òun ti lọ́sọ̀dọ̀ Amúdá rí, ó fi àjẹ́ ni. Amúdá tí ò gbà tòun tó yẹ kó máa ń lara òun. Wọ́n lẹ́yìn lè máa tọ́jú ọmọ yín lágbára Ọlọ́run. Èmi kọ́. Ó wá ní kí
Ṣé lóòótọ́ ni Ámúdá ta lámúdá gangan? Ámúdá ni wọ́n bí lé Egbin Ọ̀run. Ámúdá òun ni wọ́n bí lé Egbin Ọ̀run. Nítorí ẹ̀yin tẹ̀ ń béèrè pé ta ló ń jẹ́ Ámúdá, Ámúdá lorúkọ àbúrò Egbin Ọ̀run tí wọ́n bí lé. Eléyìí tó sọ wípé iṣẹ́ fashion designer yẹn, iṣẹ́ aránṣọ lòun ṣe, òun lòun dẹ̀ máa ránṣọ gbogbo aṣọ Egbin Ọ̀run. Ámúdá ni wọ́n bí lé Egbin Ọ̀run. Ẹ jẹ́ ká máa bá a bọ̀.
Mú gòkè. Kí ni mi fẹ́ bóun ṣe? Mo ní à Egbin, aṣọ lọ́hùn. Dókítà ló ń pè yín látàárọ̀ yìí. Ẹgbẹ́ kan ẹ ṣàlàyé fún wọn bí wọ́n máa ní nǹkan tó lè ṣe fún yín. Ẹ má já okùn ẹ̀mí yín o. Mo lẹ má já okùn ẹ̀mí yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run fọlọ́run bá bẹ̀ yín. Egbin wá bẹ́ẹ̀ ṣe ṣe ni. Wọ́n ní kí ló fẹ́ jẹ́ kí n ṣe? Mo ní ẹgbẹ́ kọ́ dókítà. Ẹ jẹ́ ká lọ sí hospital. Bí dókítà ṣe pè, mo wá pick up. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Egbin kan kọ́kọ́ fún mi. Àríkẹ́, kí ló ṣe gbé? Mo wá ní à result MR tá lọ ṣe pé kò dáa. Wọ́n ní egungun ẹ̀yìn Egbin ti rún. Pé wọ́n ní láàrin ọjọ́ 3 sọ́sẹ̀ kan, spinal cord wọ́n máa wọlé ẹ̀yìn wọn, ó máa máa jókòó sórí wíṣì. Egbin wá sọ pé Àríkẹ́, kí ló wọ́n fi máa jẹ? Jẹ́ kó kúkú máa lọ. Ìwọ̀nba góòlù tó ń ní sílé tó kù yẹn, jẹ́ kí n fílẹ̀ fún ọmọ mi. Ìwọ̀nba owó tó wà lákàntì mi, jẹ́ n fílẹ̀ fún ọmọ mi kó lè fi sanwó school wọn. Èyí tó sọ pé ìgbà òun ti sanwó school gbogbo ọmọ yẹn, kò sanwó school ọmọ o. Torí ọjọ́ Wednesday yẹn bá ṣe ń bọ̀, Egbin ó message accountant, ó ní kó ṣe gbogbo list owó ọmọ, kó jẹ́ kó mọ iye tó máa fi parí school. Egbin sọ bẹ́ẹ̀ fún accountant. Accountant wá ní òun olórí ọ̀fẹ́ láti ṣe òwò nígbà tí ọ̀gá bá wà round, òun máa sọ fọ́gàá kó ṣe gbogbo ẹ̀. Kó ṣe gbogbo kíní yẹn. Ìgbà tí wọ́n bẹ Egbin, wọ́n lè gbé jọ jẹ́ ká lọ sí hospital yìí, ẹ máa wà ókè. Wọ́n ní òkè, mo ti gbọ́, Àríkẹ́, máa ṣe ohun tó fẹ́.
Ṣé Ẹ ti gbọ́, ó ní Àríkẹ́ màá ṣe gbogbo ohun tó o fẹ́. Ṣé ẹ mọbi tó bá dé? Àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run náà wọ́n bọ́ síta, wọ́n sọ̀rọ̀ o. Wọ́n sọ̀rọ̀ lọ́tùn àtòsì, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gan ni tí ì ṣe kékeré nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló sì fà á tó jẹ́ wípé lọ́tùn lósì, tẹ́ bá dé orí ẹ̀rọ ayélujára, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run táwọn náà ti bọ́ síta tí wọ́n sọ̀rọ̀. Lára àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run, òun lẹ́yìn Amúdá yẹn, òun ló kan Kẹ́hìndé, ọmọbìnrin tí wọ́n ní wòlíì lòun náà, tó jẹ́ pé ìjọ aláṣọ funfun lòun náà lọ, ṣùgbọ́n òun ló jẹ́ àbílẹ̀ kẹta s'Ẹ̀gbin Ọ̀run. Ṣùgbọ́n nítorí pé òun àti Ẹ̀gbin Ọ̀run jọra wọn dáadáa bí ìmọ̀ọ́mọ̀, kò sí àjọṣepọ̀ tó pọ̀ láàrin wọn. Ẹ mọ̀ kó máa ń rí bẹ́ẹ̀ láàrin ọmọ náà àti òbí. Tọ́mọ àti òbí bá ti jọra wọn jù, ìjà máa máa wà láàrin wọn. Tí wọn bá wá fi sùúrù yanjú ẹ̀, ó máa rí bákan bákan. Ẹ já gbọ́ díẹ̀ lára ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí wọ́n ṣe fún Kẹ́hìndé, wòlíì Kẹ́hìndé, àbúrò Ẹ̀gbin Ọ̀run, àbílẹ̀ kẹta s'Ẹ̀gbin Ọ̀run àti àbílẹ̀ kẹrin s'Ẹ̀gbin Ọ̀run.
Wọ́n ti ń sínwín o. Èmi ìṣì ní kejì o. Ẹ fún wa ṣe. Wọ́n ní àwọn lọ mú góòdì mi nígbà tẹ́gbìn ọ̀run yọ sáwọn lójú àlá pé àwọn fòkú mi ráre, bí mo ṣe ní kó ṣe fún mi kọ́ ló ṣe wà. Nǹkan mi ni wọ́n sọ fún pa. Ókè pa tó bẹ́ẹ̀ pé wọ́n sọ fún pé plaza ni kẹsì àwọn sí, ẹ mú proof yín jáde. Kí Àgbékẹ́ náà mú proof ẹ̀ jáde. Ẹ̀gbọ́n mi lè mú proof ẹ̀ jáde. Wọ́n rà pé ní December period ńgbà kan, wọ́n jí fóònù Àgbékẹ́.
Wòlíì Kẹ́hìndé rèé, àbílẹ̀ kẹta Ẹ̀gbin Ọ̀run.
Bí mo ṣe gbọ́, bí ẹ̀ náà dẹ̀ ṣe sọ lórí kinní, because wọ́n accuse ẹ̀ pé Ẹ̀gbin Ọ̀run fún ní ₦10 million. Ó sọ fún wọn pé wọ́n fún òun ní 10 million. Pé àwọn ẹni pé àkọ́kọ́ àwọn yọ góòdì Ẹ̀gbin, àwọn fi ṣe operation fún un. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní àwọn lọ mú góòdì mi nígbà tẹ́gbìn ọ̀run yọ sáwọn lójú àlá pé àwọn fòkú mi ráre, bí mo ṣe ní kó ṣe fún mi kọ́ ló ṣe ṣe yìí. Pé àwọn tún wá lọ padà góòdì Ẹ̀gbin làwọn tà làwọn.
Àwọn fowó ẹ̀ ṣe ń gbà yẹn.
Òun kọ́ ló fowó ara ẹ̀ ṣe o. Ó ta góòdù Ẹ̀gbin bí kéèyàn fi owó àbúṣàbúlà.
Ẹ̀ka ẹ̀ka àwọn àtìlẹ́yìn náà orúkọ tẹ̀lé.
Hey, ṣé ẹ gbọ́ ibi tí wòlíì Kẹ́hìndé, àbúrò Ẹ̀gbin Ọ̀run, àbílẹ̀ kẹta Ẹ̀gbin Ọ̀run, tó bọ́rọ̀ dé? Tẹ́ ẹ bá rántí pé nínú fọ́nrán kan tó jáde ṣáájú, PA Àríkẹ́, PA Ẹ̀gbin Ọ̀run, nígbà tí wọ́n sin òkú Ẹ̀gbin Ọ̀run ní sí ilé, wọ́n lọ wú òkú yẹn, wọ́n lọ sin sí plaza Ẹ̀gbin Ọ̀run. Látibẹ̀ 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 wọ́n bẹ̀rẹ̀ sí gbogbo nǹkan yẹn ṣáà bẹ̀rẹ̀ sí lọ. Ibẹ̀ yẹn ní gbàgbósì yẹn ti bẹ̀rẹ̀, tó jẹ́ wípé ibẹ̀ ni wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí wọ́n ṣe ojú orí tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ lọ ṣe sí plaza Ẹ̀gbin Ọ̀run. Tí wọ́n ṣe tán, wọ́n ní láti ṣe kó rẹwà gẹ́gẹ́ bí orúkọ òǹkọrin ẹ̀mí àti wòlíì náà Ẹ̀gbin Ọ̀run. Wọ́n ní láti ṣe dáadáa kó rẹwà. Àǹtẹ̀ ẹ̀ bá gbàgbé nígbà náà, PA Ẹ̀gbin Ọ̀run Àríkẹ́ ó sọ di mímọ̀ wípé òun lòun ṣe. Àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run lákòókò yìí, wọ́n sọ wípé nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ Ẹ̀gbin PA tí wọ́n ń takò ẹ̀ pé, ah, báwo ló ṣe máa ní ìwọ ló ṣe ṣe bówó ẹ̀gbọ́n àwọn wà lọ́wọ́ rẹ̀, ṣe bí ẹ̀gbọ́n àwọn fún ẹ ní ₦10 million tó kó sákàǹtì ẹ̀? Ó lẹ́gbọ́n òun ò kó 10 million sákàǹtì òun o. Wọ́n ló ní góòdì làwọn tà táwọn fi ṣe. Ẹ gbọ́ nǹkan tí àbílẹ̀ kẹrin Ẹ̀gbin Ọ̀run tóun náà sọ.
Ẹ̀yin lè tẹ̀lé ìyàwó ilé ẹ̀. Tẹ̀lé wọlé ké. Òkè wọlé ké rẹ̀ pé. So àgbẹ̀ yẹn tún lè bá wa tún ràn wọ́n lọ́wọ́ pé àwọn bẹ́ẹ̀ lápọ̀.
Àwọn wọn ní agbọn rárá. Àwa gbọ́dọ̀ ní pé ìgbín lògbò ẹ̀yìn ìgbín ò lè rógùn tiwa lò tó lògùn làwa gẹ́gẹ́ bá Gbékè ṣe sọ. Olóògùn ni wá, àwa máa ń like.
Àgbọ̀mọ gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ó ní ẹ̀gbọ́n mi lo bọ́ǹbọ̀n, ìran obìnrin ló ń lo bọ́ǹbọ̀n. Ó ló ń lo push-up bra, ìran obìnrin ló ń lo push-up bra. A ṣáà dúpẹ́ lọ́wọ́ náà, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rówó ra push-up bra o. Pa ó ní jèrè.
Mo fẹ́ mú un kúrò níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ àlùfàǹsá síra wọn ni o.
Ẹ̀sà ìbòjú náà ló lè dájọ́ fún pa toró jẹ ìgbín lẹ́sẹ̀ gan. Ó jẹ ìgbín lẹ́sẹ̀.
Bó ṣe ń manipulate bó ṣe máa ń fọpọlọ igi
Ó ṣe ń manipulate egbin. Ó máa ń tú ìtì ọpọlọ egbin bí ẹni tó ń tú ìtì ní. Jẹ́ tó wo ibẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ṣe ń rìn wá ìrànlọ́wọ́.
So nígbà ayé jẹ́ tiẹ̀ lábàá láti súnmọ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá ṣe tí ẹ̀ ń ṣe wọléwọ̀de pẹ̀lú wọn.
Ó ti mọ̀ pé Ní ẹ̀kọ̀ọ̀kan máa ń rí wọn o. Ẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́ mi o, kò lè gbéyàn kankan ré nínú wa o. Iṣẹ́ ọwọ́ yín la bá ń bẹ̀ pa o. Ẹ̀yin lè jẹ́ kó dá sí ọmọ ìyá ẹ̀ kankan. Ó dẹ̀ sọ pé ó sọ nínú ẹ̀kan ní Àgbékẹ́ ń gba 2.5, ó ń gba 1.5. Ṣó o lè gbé evidence ẹ̀ jáde? Ibojì egbin ni mo wà yìí.
Mo ti gbé fóònù èké dání kó gbé gbogbo
Mo ti gbé fóònù ẹ̀sà ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ bá mi sọ fún gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, gbogbo fóònù Egbin ló wà lọ́wọ́ pa. Pa dẹ̀ tún fẹnu ara ẹ̀ sọ pé Egbin ní ATMs mẹ́fà, òun kó mẹ́rin àbí mélòó ló kólé àǹtí mi.
Ó ti padà gbà yòókù.
Ó ti padà gbà yókù. Kò sí anything phones items Egbin lọ́wọ́ ọmọ yìí ẹ̀ kankan. Òun ni pa ṣe ń dá bí ẹdun tó rọ̀ bí òwe, tó ń gbogbo voice note gbogbo lójú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò mọ̀ pé ẹ̀jẹ̀ yìí ó le ju omi lọ.
Òkun lọ lórí omi, odò tó pọ̀ ṣẹ̀bà, lákàtà bú ẹ̀jẹ̀ kan rèé.
Lọ ó bìlí pé bóun bá kàn yín gbogbo Ọlọ́run ní pé kéèyàn kan.
Hey, mo mọ̀ pẹ́yìn náà ti láǹfààní àti gbọ́. Ẹ gbọ́ àbí ẹ ti ríbi tá a bá dé? Ẹ já fìyẹn ṣe part one, a máa wá wá fún part two láìpẹ́.
Òkun lọ lórí omi, odò tó
Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣé wò kàn ní Olórí Ẹwà Dé YouTube. Mo padà bọ̀, ẹ kú kalẹ̀.